Ẹ káàbọ̀ padà lórí ètò wa, ètò yín, Yorùbá Àtàṣà. Ojú tẹ fi ń wò mí kò kú ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ mi kò kú ní di láṣẹ Elédùmarè. Ẹ ò mà nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n bá wa subscribe sí fídíò wa. Mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ tún bá wa ń share náà. Mo tún dúpẹ́ bákan náà lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi àsìkò lẹ̀ láti wo àwọn fídíò wa dé òpin. Máa jẹ̀ tún rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin tí darapọ̀ mọ́ wa lórí Yorùbá Àtàṣà, máa bẹ̀ yín, máa rọ̀ yín, ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ bá wa subscribe, ẹ bá wa like ẹ̀, kẹ́ ẹ sì bá wa share. Ẹ jẹ́ ká máa mọ èròǹgbà yín lórí àwọn fídíò tí a bá ń fi sórí ìkànnì wa, torí wípé ìgbádùn ti yín òun ló jẹ wá lógún. Kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò wa lónìí? Òun náà ni ọ̀rọ̀ tó ń já ìrànyìnrànyìn tó ì tí kúrò ńlẹ̀tàn. Òun náà ni ọ̀rọ̀ bàbá wa Àyìndé Wàsíù Ọmọgbọ́láwọ̀n K1 The Ultimate àti bàbá wa tá a mọ̀ sí Àyànkúnlé Àyànlọ́wọ̀. Ọ̀rọ̀ mà ti ń jà rànyìnrànyìn, ó ti ń lọ bí ọjọ́ bíi mélòó kan sígbà tá a wà yìí. A jẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tó ti jáde àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin bàbá wa K1 The Ultimate àti bàbá wa Àyànlọ́wọ̀ tó jẹ́ onílù wọn. Ǹjẹ́ kí nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni bí àwọn fídíò ṣe pọ̀ lórí ayélujára tó dé pé oníkálukú wọn sọ̀rọ̀ kan tàbí kejì tó wà nínú wọn. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀dá ló nítàn, bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀dá ló ní ibi tó ti ń bọ̀ kó tó di pé ó níbi tó bá dé. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ wípé àwọn èèyàn ó báyàn ṣiṣẹ́ fún bí ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ní àwọn ò rí kankan dì mọ́lẹ̀. Ìyẹn ti bàbá wa Àyànlọ́wọ̀. Èmi ò kì í ṣe afárí apá kan dápá kan sí. Wọ́n ní tí a bá béèrè lọ́wọ́ ọ̀tún, ó yẹ ká béèrè lọ́wọ́ òsì. Ẹ má gbàgbé pé mo post fídíò kan tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa K1 The Ultimate tí mo ní èèyàn kan send sí mi. Lẹ́yìn ìgbà yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè mí lórí fídíò yẹn. Kò pẹ́ sígbà yẹn náà ni mo rí èèyàn kan tó ní òun fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa K1 The Ultimate àti Àyànlọ́wọ̀. Ẹni tí yà ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó jẹ́ èèyàn kan tó kì í gbé nílùú wa níbí. Ṣùgbọ́n wọ́n ní tí a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò wa kí n pe àwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ bá àwọn aráalé sọ. Ẹ̀yin aráalé, máa fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan. Máa fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí ẹnì yìí fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ bàbá wa náà ní K1 The Ultimate àti Àyànlọ́wọ̀ Àyànkúnlé, tí ọ̀rọ̀ wọn tó ń jà ràìnràìn lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ lórí ayélujára. Máa fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tí ẹnì yìí fẹ́ bá wa sọ. Ẹ jẹ́ kí n pe ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kẹ́ ẹ lè gbọ́, torí pé mo sọ fún wọn, mo ní mi ò lè ṣe nǹkan kan láì ṣe wípé mo pè wọ́n sórí ẹ̀rọ ayélujára ká lè jọ fomi tó jomi torí ọ̀rọ̀, kó má dàbí wípé àwọn kan ni wọ́n lọ ń gbèrò wípé àwọn fẹ́ máa dá, àwọn fẹ́ máa fárí apá kan dápá kan sí. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ pè wọ́n. Ẹ farabalẹ̀, máa bá wa bẹ́tò ìbọ̀. Mo ti ń pè wọ́n báyìí, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni yìí. Ẹ rọra bàbá.
Hello.
Ẹ kú ọjọ́ mẹ́ta bàbá.
Ọjọ́ kan pẹ̀lú.
Lórí ètò wa náà ní Yorùbá Àtàṣà la ti ń pè yín.
Okay.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún wa lórí ètò wa, ẹ ní àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ tó rọ̀ mọ́ ọ̀rọ̀ Àyànlọ́wọ̀ àti bàbá wa K1 Àyànkúnlé ẹ̀ṣẹ́ àti bàbá wa K1 The Ultimate.
Àti Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ ni, àti Wàsíù Àyìndé. Torí ẹ̀ la ṣe pè yín lórí ètò wa pé kí lẹ ní ẹ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ wọn.
Lórí ọ̀rọ̀ Àyànkúnlé àti Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ mọ̀ pé Àyànkúnlé ti ṣe fídíò lóríṣiríṣi tó ti wà lórí ẹ̀rọ ayélujára.
Ẹ má jẹ́ ká gbàgbé, kò ṣe Àyànkúnlé ló ṣe fídíò bí ó ṣe pa àwọn èèyàn ló ń ṣe fídíò pẹ̀lú ẹ̀.
Nǹkan tí mò ń tà láti sọ náà nìyẹn ni pé Àyànkúnlé ló ṣe fídíò
Bẹ́ẹ̀ ni bàbá.
Nípa Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́jú òun, kò tọ́jú òun, òun lo 30 years, òun ò sì lo 30 years. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò bóyá irọ́ ló ń pa. Ṣé ẹ̀ ń gbádùn?
Àgbọ́yé bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò bóyá irọ́ ló ń pa. Ẹ wò ó, lóòótọ́ èèyàn lè lo 30 years níbì kan. Ṣùgbọ́n èèyàn tó bá gbà ní Nàìjíríà, tó bá yẹ pé iṣẹ́ ìjọba tó lo 30 years, ẹ bá ti lo bóyá bíi 35 years tó bá lò ní service yẹn, wọ́n máa ń ní pension tó máa ń fún wọn. Yeah, nígbà tó dẹ̀ pé ti onílù, àmọ́ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n èèyàn tó bá tó 30 years níbi iṣẹ́ kan, ìbẹ́ ó yẹ kó ní nǹkan rí tó máa tọ́ka sí.
Bẹ́ẹ̀ni.
Tó máa fi sọ pé yes, ah, ní ibi tó òun ti ń ṣiṣẹ́ o, àwọn nǹkan báyìí lòun gbé ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ah, ibi tó ti lo 30 years tó wá lọ kó òfin nǹkan ṣe ń bẹ̀, ó yẹ kó ti kúrò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣùgbọ́n ìwọ tó ti wà lẹ́yìn Wàsíù Àyìndé, tó bá kúrò, eléré wo ló tún fẹ́ gbà ẹ́?
Àṣírí.
Tó bá kúrò, eléré wo ló fẹ́ gbà á? Ẹ mọ̀ pé K1 The Ultimate number one. Mi ò sọ̀rọ̀ yìí láti forúkọ ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n nǹkan táwa mọ̀ táde rí òun làwa ń sọ.
Ṣùgbọ́n bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọlé síbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn. Nínú àwọn interview tí wọ́n ṣe fún bàbá wa K1 The Ultimate, wọ́n ní àwọn ṣe pension fún àwọn staff wọn tó jẹ́ pé àwọn eléré tọ́jọ́ ṣiṣẹ́, wọ́n láwọn ṣe pension fún wọn láti lè jẹ́ pé tó bá kúrò ní díẹ̀ lọ́dọ̀ àwọn, wọn á lè rí un dé bá.
Ẹ wo bí wọ́n sọ pé wọ́n ṣe pension, wọn ò ṣe pension. Wọ́n fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ náà ló máa roko sí. Wèrè tó ti ya wèrè tó bá fún lọ́kọ́ ní pé kó kọ ebè, ọ̀dọ̀ ara ẹ̀ náà ló máa kọ́ sí. Ìgbà tó ń dájú ẹ̀, ṣé kó má protect ara ẹ̀ ni? Ó gbọ́dọ̀ cover ara ẹ̀ náà. Bí ó bá ṣe nǹkan tí ò dá náà, gbogbo alámọ̀ ẹ́ pé kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé bàbá.
Ẹ kọ́ ni sọ pé ìgbà tó ń interview ẹ̀ tó jáde síta, kó má wàá kan tó máa fi defend rẹ̀, á wà kọ̀ọ̀kan sọ náà ni. Ok, ìgbà tó sọ pé wọ́n gba pension náà ní kinní fún wọn, àwọn tó yẹ pé ó wà lọ́dọ̀ ẹ̀, kí ló dé tí Ayọ̀kúnlé òbí tiẹ̀ gbà? Kí ló dé tó yẹ pé ìgbà tó tún sọ̀rọ̀, wọ́n tún lépa ẹ̀mí ẹ̀? So báyìí, èmi náà tí mò ń sọ̀rọ̀ sí i, tó bá yẹ pé Nàìjíríà mo wà, wọ́n lè máa lépa ẹ̀mí mi. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò pa, ẹni tó lè pa o.
Bẹ́ẹ̀ni bàbá.
So àwọn ìbéèrè a ní pé Wàsíù Àyìndé, àwọn nǹkan tó bá ṣe tó bá mọ̀ ẹ́ pé kò dáa, kó ṣàtúnṣe. Bó bá fẹ́ ran Àyànkúnlé lọ́wọ́, kò ná ní kankan láti ràn án lọ́wọ́. Ṣé nǹkan tí mò ń sọ yẹ yín?
Àgbọ́yé.
Ọlọ́run ti gbé débẹ̀.
Àgbọ́yé.
Ọlọ́run ti gbé dé position yẹn láti ràn án lọ́wọ́, kó ṣàtúnṣe. Kó ṣàtúnṣe. Ó náwọn èèyàn tó súnmọ́ dáadáa kó sì bá ṣiṣẹ́ gan pẹ̀lú sẹ́wọ̀n náà dẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn promoter ẹ̀. Tó gbogbo ẹ̀kọ́ láwa máa sọ. Gbogbo ẹ̀kọ́ láwa máa sọ.
Ẹ má bínú bàbá, ṣùgbọ́n tá a bá ní ká béèrè, bí a sì tó bí ìgbà wo lẹ ti mọ Alhaji Wasiu Ayinde?
Ah, mi ò tí mọ̀ rárá, ó ti over 10 years.
10 years.
Tí mo ti mọ̀.
Ayẹ̀ tí mọ Kúnlé Àyànlọ́wọ́ pẹ̀lú wọn látìgbà yẹn.
Ah, ah. Èèyàn tó bá pe Wàsíù Àyìndé, tó bá sọ pé òun mọ onílù ẹ̀, irọ́ pátá ni o. Irọ́ pátá ni. Ẹ̀yìn ò tí mọ Wàsíù Àyìndé tó ṣeé ṣe pé olórin ń lọ, ṣé òun nìkan ló fẹ́ dá lùlù? Kò lè dá lùlù, kò lè dá jèjì, kò lè ṣe lédè fúnra rẹ̀. Ọjọ́ máa lọ náà ni. Ọjọ́ máa lọ ni.
Ẹ ṣé bàbá, ṣùgbọ́n àmọ̀ràn wo lẹ lè fẹ́ gbà Wàsíù Kúnlé Àyànkúnlé? Àmọ̀ràn wo lẹ ní tẹ́ fẹ́ gbà wọ́n?
Àmọ̀ràn tí mo lè sọ pé mo lè gbà náà ni pé kó gba kádàrá. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹni tó ń bá jà yìí, ó Ó ní connection jùlọ, àfi tọ́lọ́run bá ràn lọ́wọ́ nìkan ló kù. Kò sí èèyàn tó bá ti ju ní lọ, Yorùbá ní ó lè ju ní nù.
Bẹ́ẹ̀ni.
Kó yà gbà fọ́lọ́run. Lọ tí ò bá gbà fọ́lọ́run, tí ò bá gbà fún Ọlọ́run, alágbára ni wọ́n. Tó kò sí nǹkan tó lè ṣe. Tó àfi kó yà gbà fọ́lọ́run, kó dẹ̀ gbà kádàrà. Kó dẹ̀ má ṣe láti sọ pé òun tó ń sọ̀rọ̀, òun ṣe gbogbo ẹ̀. Because nítorí pé family ẹ̀, torí family tiẹ̀. Tí ìbọn ò bá ràn òun, táàdé ò bá ràn, àwọn family ẹ̀ ń kọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àfi kọ́ ló ń jà fún, Ọlọ́run nìkan ló lè jà fún.
Ẹ ṣé bàbá.
Because kò sí ọ̀dọ̀ eléré tó máa sọ pé òun fẹ́ lọ pẹ̀lú éèjì tó wà yìí, tó yẹ pé eléré yẹn máa popular tó máa gbà wọ́n lè gbà mọ́. Àbí tó bá máa tẹ̀lé wọn lágbo lágbo tó yẹ pé wọn ò gbórúkọ wọn rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Nìkan ni.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan bàbá.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ bàbá, ẹ ṣé gan sà. Ọ̀rọ̀ láti gbé látẹnu ẹni tó náà fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti K1. Wọn náà ti mọ̀ wọ́n, ó ti tó 10 years. Wọn náà jẹ́ ti mọ bàbá wa Àyànlọ́wọ́ pẹ̀lú Wàsíù Àyìndé K1 The Ultimate. Epo ti ṣe díẹ̀, ṣùgbọ́n ìjà ló dé tó ní dòwe. Mo fẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ wọn wípé gbogbo ohun tí a bá kó jọ láyé, a máa filẹ̀ sáyé yìí lọ lọ́run. Ẹ̀dá tó bá ń gbèrò ìkà, bó pẹ́ bóyá ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Torí ẹ̀, ẹ má jẹ́ ká hùwà wípé a fẹ́ jẹun, torí a fẹ́ jẹun ká bà ohun tá a fẹ́ jẹ́ jẹ́. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká máa rántí àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká rántí wípé ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ni yóò dà bó dọ̀la. Bàbá wa Wàsíù Àyìndé, ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí ọmọdé lọ́dọ̀ tèmi òun ni wípé gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń sọ kọ́ lẹ bá máa fèsì sí. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, bẹ́ẹ̀ sì ni oríṣiríṣi ẹ̀gbin ló máa ń taba ẹni tó bá ti lórúkọ. Wọ́n ní ìwọ̀sí òkè ló ń bá èèyàn tí ò bá tí ní orúkọ. Èèyàn tó bá ti lórúkọ òun lẹ̀gbin máa lọ ń tabá. Torí ẹ̀, àgbàlagbà máa ń gbà ní, bẹ́ẹ̀ sì ni àgbàlagbà máa ń ṣe kí ni, ó máa ń fọwọ́ lẹ́rán láti wò ni. Máa bẹ̀ yín, ẹ jẹ́ kí ìbáṣepọ̀ padà àti ìrẹ́pọ̀, ẹ jẹ́ kó wà láàárín ẹ̀yin àti bàbá wa Àyànlọ́wọ́. Ẹ padà sí bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ rántí wípé kò sí ohun tá a bá ṣe láyé, ọ̀rọ̀ tọ̀ òun náà ló máa dà bó dọ̀la. Àwa mọ̀ yín gẹ́gẹ́ bí èèyàn gidi, a mọ̀ yín gẹ́gẹ́ bí èèyàn tó ṣe súnmọ́, bẹ́ẹ̀ sì a mọ̀ yín gẹ́gẹ́ bí èèyàn tó ṣe wípé àwọn èèyàn lè ti ara wọn dìde. Ẹ má wàá jẹ́ kó jẹ́ gbogbo ohun táwọn èèyàn bá wá ń sọ nípa yín, ẹ má jẹ́ kó jẹ́ ìyẹn lẹ máa fi rí nírí wípé, à, ṣé mo lè ṣoore mọ́? Ẹni tí oore ẹ̀ bá wà lọ́wọ́ yín tẹ́ fẹ́ ṣe fún ẹ ṣe. Nípa bàbá wa Àyànlọ́wọ́, ipa tẹ́ bá lè kó láti rí wípé ẹ padà síbẹ̀ ṣe jọ wà, ipa tẹ́ bá lè sà láti lè ran bàbá wa Kúnlé Àyànlọ́wọ́ lọ́wọ́, ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín, máa rọ̀ yín. Tẹ́ bá fún bàbá wa Kúnlé Àyànlọ́wọ́ níwọ̀nba nù oore tọ́lọ́run fún yín, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, oore máa máa pọ̀ sí lọ́wọ́ yín ni, ìbùkún máa máa pọ̀ sí lọ́wọ́ yín ni. Ṣùgbọ́n àìtó nǹkan ló jẹ́ kí a máa sọ wípé, à, ohun tí lágbájá fún mi kò tó mi. Tí nǹkan tó bá fún wa tó bá tó, à ní máa pariwo kiri. Torí ẹ̀, lórí ètò wa lónìí, ibi tá máa dá dúró rèé. Máa rọ̀ yín, máa bẹ̀ yín. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí fídíò wa, ẹ bá wa like, kẹ̀kẹ́ ìtìbá wa share. Gẹ́gẹ́ bó ṣe máa ń gbàdúrà, ojú tẹ fi ń wò wò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ òkú nídìí láṣẹ Elédùmarè. Ẹ ò mà ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọdún òun wọlé dé tán, lágbára Ọlọ́run, àwọn ò ní bọ́dún lọ o. Àjọ máa pójú ṣọdún eléyìí ni. Ire àwa wá rí, àánú àwa wá rí, bẹ́ẹ̀ sì ni àlàáfíà kò ní fi ọ̀dẹ̀dẹ̀ nìkankan wá sílẹ̀. Ó dìgbà náà, ire o. Ẹ káàbọ̀ síkànnì Sultan TV.